Àwọn àáfàá ìsọnù, wọ́n ti kọ petition mẹ́rin. Last week, àwọn àáfàá ìsọnù yẹn, wọ́n tẹ̀lé Muyideen lọ sí Òṣogbo. They were there at the police station. Wọ́n fẹ́ dá ìjà ìsìn sílẹ̀ láàrin Christian and Muslims ni. Àwọn mùsùlùmí náà ló ń gba wájú ni wọ́n ń gbẹ̀yìn. Ẹ bàbá mi bèrè lọ́wọ́ Ajígini pé èló lowó ẹ̀ nínú owó tí gbogbo wa dá tá a fi ṣe ilé yẹn. Ẹ bá mi bèrè lọ́wọ́ Fọlọ́runṣọ́ Ṣèyí kì í sọnù pé èló lowó ẹ̀ ń bẹ̀, ẹ̀bí èló lowó ẹlẹ́hà wọn ń bẹ̀, èló wo lowó màlíìkì wọn ń bẹ̀, èló lowó aláàjì wọn ń bẹ̀ ní mọ́ṣáláṣí wọn tí wọ́n sọ fún wa kádà padà, tí wàhálà fi wá pọ̀ tó báyìí nítorí aṣọ́rí. Lọ́jọ́ kìíní àná tó ìjù máa bẹ̀rẹ̀, ipa tí Oríyọmí Hamzat kó nínú wàhálà tó wà nílẹ̀ kì í ṣe kékeré o. Àwọn tó jẹ́ pé ìròmì tó wà nínú odò ni. Nítorí tí ò bá rí Àgbàlá Gabriel gẹ́gẹ́ bíi wípé àwọn jọ ń ṣorogún òwò, gẹ́gẹ́ bí ẹni tí òun rò bóun lè gbé ṣubú lọ́jọ́ kìíní àná, mo sọ fún yín, bọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin èèyàn méjì, no matter what, wàá gbìyànjú láti parí ẹni gẹ́gẹ́ bíi wípé ẹgbẹ́nu sí máìkì tó láyé mọ̀ ẹ́ sí. Ó ní gbogbo ohun tó bá ń ṣe yín, ẹ máa gbé e bọ̀, á bá yín yanjú ẹ̀. Ṣùgbọ́n ò yanjú ẹ̀, ó fún ẹ̀lẹ̀ ni, ó ṣàbòsí nídìí ọ̀rọ̀ yìí, ó ṣe handing over fáwọn àáfàá sọnù. Ẹ wá ń ródán látàbẹ́ ẹ̀yin nu Ọlọ́run nu. Ṣùgbọ́n o, mo kàn fẹ́ kẹ́ ẹ mọ̀ ní pé Àgbàlá Gabriel, igi tẹ́ ẹ fẹ́ kó wó ni kò ní wó. The issue we are having, ó lọ̀rọ̀ ẹ̀yin mùsùlùmí kan, torí àmì sọ pé gbogbo yín, ẹ̀yin mùsùlùmí alábòsí, ẹ̀yin mùsùlùmí ìkà, ẹ̀yin ọ̀bàyéjẹ́. At the end of the day, mo sì mọ̀ pé ẹ máa báyé Muyideen jẹ́ ni. Ẹ lọ kọ sílẹ̀, you are going to lose woefully, àbí tí kò bá sí Ọlọ́run mọ́ lórí ìtẹ́. Ṣe rí Muyideen tẹ́ gbé pọ̀n yẹn, at the end of the day, ẹ máa sọ sí kolobo ni, ẹ máa sọ sí kolobo ni. Ẹ fẹ́ ṣẹjọ́, nítorí tẹ́ bá wo ìran wọn lórí social media láwọn mùsùlùmí ìsọnù tá à ń sọ yìí, ìran wọn lórí social media yìí, bí kan gbéra wọn lọ ní ẹjọ́ ni, bí kan ṣàṣẹjọ́, kí wọ́n ṣẹjọ́, kí wọ́n ṣẹjọ́, wọ́n ṣàfẹ́ ṣẹjọ́, ẹ ṣàfẹ́ ṣẹjọ́, ẹ ṣàfẹ́ kí Muyideen òun rẹ́jọ́ he. You think you have the case? Wọ́n ti wá gbàwé ilẹ̀. Lẹ́yìn tẹ́ ẹ gbàwé ilẹ̀ tán, Oríyọmí Hamzat ló tẹ̀lé wá, wọ́n wá gbàwé ilẹ̀ ni. Oríyọmí Hamzat ò tẹ̀lé wá, Oríyọmí ò tẹ̀lé wá pé à, kí ló ṣẹlẹ̀ Àgbàlá Gabriel, kí ló ṣẹlẹ̀ sí ẹ̀yin àti Muyideen? Kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ ti bínú jù, ẹ bá má ṣe báyẹn náà. Ah, no, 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 ẹ bá má ṣe báyẹn. Muyideen, ìwà tí wọn náà wò dá. Àgbàlá Gabriel, ìwọ náà bùkún bí. Oríyọmí ò gbé ìgbésẹ̀ yẹn níṣọ́ bẹ́ẹ̀ ṣe bó ti ó dẹ̀ ti rojọ́ pé wọ́n ń ta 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 ilẹ̀ ìjọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́ State ní iṣẹ́ mọ̀. Oríyọmí Hamzat ok nìṣó bẹ́ẹ̀, ó lè wọ́n ní wọ́n ní ìwé kankan tí yóò gbé jáde, à ń lọ disgrace ẹ̀ wà ń bẹ̀ ni. Àgbàlá Gabriel òkú mọ̀ pé wọ́n ń bọ̀. Nígbà tó ń dé tó Oríyọmí ní òun àgbà ìwé ilẹ̀, ìwé ilé, wọ́n sì gbé jáde fún àbí òborúkọ ẹ̀ ń bẹ̀. Tẹ bá wò dáadáa, Oríyọmí fẹ́ sign fún Muyideen, plan work ni. Ìyàwó ẹ̀gbọ́n fẹ́ sign, Muyideen ní kó má sign. Tẹ bá rántí, tẹ bá gbàgbé, tẹ bá gbàgbé, jẹ́ ká máa ra ọ̀nà. Tá a bá sọ̀rọ̀ látọjọ́ yìí, tá a bá cover Oríyọmí Hamzat, àjọ ṣiṣẹ́ media ẹni, tá a jọ ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ní o. Oríyọmí, nínú iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá a sì ń sọ yìí, ọ̀gá ni mo jẹ́ fún ẹ. Lọ wádìí, lọ béèrè dáadáa. Ìgbà tẹ́mi ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, Oríyọmí Hamzat ò tí ì máa sọ̀rọ̀.
Nídìí iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ó bá mi lẹ́nu ẹ̀ ni. So mo gbè fi gbogbo ẹni mo fi lè sọ̀rọ̀ sí ẹ. And I'm also a trained broadcaster. Bọ̀ ìgbésẹ̀ tó o gbé pẹ̀lú àwọn mùsùlùmí ìsọnù yẹn sórí pé ó ti ń lẹ́yìn. Ṣùgbọ́n Ọlọ́run ń bẹ lókè. Sèyíkì Fọlọ́runṣọ́ ńlẹ́ o. Bóyá kẹ́ bẹ̀rẹ̀ sí lọ máa jókòó sórí awọ báyìí. Ajígini arìngìnì arìngìnìgìnì wọjà ńlẹ́ o, ìwọ náà padà sórí tirẹ̀. Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, ẹ̀yin ẹ padà, ẹ wọlé àdúrà lọ. Torógun ni wọ́n ń wá, wọ́n ń wá wàhálà. Ẹ lọ padà, ẹ̀yin Sèyíkì, ẹ̀yin àti Sèyíkì Fọlọ́nṣọ́ Ajígini àtẹ̀yin tó kù àtàwọn fẹ́ẹ̀kì ẹ̀yìn kíláńkú máa ra ìtì gbogbo yín àti gbogbo ẹ̀yin kan tẹ́ kóra yín jọ, ẹ̀yin obìnrin kan tẹ́ kóra yín jọ àtẹ̀yin ọkùnrin kan, gbogbo yín pátápátá ẹ̀ tó kan wájú Ọlọ́run. Bóyá kẹ́ ẹ padà lọ wo fídíò yẹn. Àgbàlá Gabriel ló ń fún Muyideen ní ilẹ̀, ó ló ń fún nílẹ̀. Owó public náà fi kọ́ ilé. Àgbàlá Gabriel ló ní ilẹ̀ yẹn. Public gan máa gbé àgbélẹ̀ wa public, àwa la kọ́ ilé. Àgbàlá Gabriel ló fún wa nílẹ̀ ká fi bá kọ́ ilé yẹn kówó yẹn lè tó. So àwa public gan ní láti lọ gbé ilé wa kúrò lórí ilẹ̀ Àgbàlá Gabriel ni. Torí Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rẹ́ ń jọ́rẹ́, ọ̀rà ń jẹ́ ọ̀rà, ẹnì kéèsì ìdúpẹ́ mo tọ̀pọ̀. Ọ̀rẹ́ ni o. So tí ò bá fẹ́, tí ò bá dùn mọ́ ẹ, tí ò tẹ́ ẹ lọ́rùn mọ́, wàá filẹ̀ pé ò fẹ́. Wọ́n á mọ̀ fún yàn ní nǹkan tí wọ́n á sọ pé thank you, I don't want, I am okay. Ẹ ṣé mà mi ò wọ́n á ní kó wá jẹun, ẹ ṣé mà mi ò jẹ, ẹ ṣé àdúpẹ́ àgbàbíire. You can say that. Àsìkò táwọn public máa gbowó wa padà lélẹ́yìí. Public fund ni oníkálukú fẹ́ gbowó ẹ̀ padà. Kágbàlá Gabriel náà sì gba ilẹ̀, nítorí wọ́n ti gbìyànjú kó bá raise owó, mo rò bí wọn ọ̀tà. Wọ́n gbìyànjú, wọ́n fẹ́ bá raise owó, wọn ò tà. Ẹ̀ tà, ẹ gbìyànjú kẹ́ raise owó fún, mo rò bẹ́ẹ̀ tà. Àìmọ́ta owó tẹ̀ raise fún káàkiri lórí social media, tẹ̀ ń gbà káàntì kiri, ló jẹ́ kẹ́ lọ competition. Have you forgotten pé lórí ìkànnì tá a wà yìí ni Muyideen ti sọ wípé Àgbàlá Gabriel fẹ́ pa òun? Kí ni ìtumọ̀ ẹ̀? Pé ó lépa ẹ̀mí òun, àbẹ́ ti gbàgbé ni? Ẹjọ́, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀ lórí ẹ̀yìn eléèbó? Defamation of character. Orí ìkànnì ńlá wà. Àbó ò sọ bẹ́ẹ̀ tó ló ṣe fídíò yẹn lọ delete ẹ̀. Àwọn cut and sew, cut and paste. Ṣé o rántí pé ó ti lọ, ó ti go far? Ó wà lórí ìkànnì yìí. Orí ìkànnì ló ti sọ wípé Pásọ Gabriel báyàwó ẹ̀ sùn. Yes or no? Wàá gbẹ̀rí jáde. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin àáfàá sọnù, ṣèbẹ́yìn sọ pé nínú ẹ̀sìn tiyín, tí wọ́n bá sọ wípé wọ́n rí ẹnìkan o tó ṣe ẹ̀ṣẹ̀ kan o tàbí tó hùwà àgbèrè, wọ́n léèyàn mẹ́rin gbọ́dọ̀ rí tó gbọ́dọ̀ ṣẹlẹ́rìí. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, èèyàn mélòó nínú yín lórí Ajígini? Ṣé o rí orí ẹbí àǹzáàtì ó wà ń bẹ́ẹ̀? Ṣé Fọlọ́nṣọ́, ṣé wọ́n náà rí? Àti gbogbo àwọn àfáàtẹ̀ṣọ́ ń ṣàbòsí lẹ́gbàá Ṣó o rí? Torí nínú ẹ̀sìn yín, wọ́n léèyàn mẹ́rin ló gbọ́dọ̀ rí. Àbí bẹ́ẹ̀ kọ́? Kí ni wọ́n ń pè yẹn? Defamation of character. Kò sọ pé yàn báyàwó ẹ̀ sùn. Abẹ́ ẹ̀ rí bẹ́ẹ̀ ni. Ẹ mọ̀. Oh, ẹ mọ̀. Ó sọ wípé Pastor Gabriel ta ilẹ̀ ìjọba. Kí nìyẹn? Wàá gbẹ̀rí jáde ní state tó ń talẹ̀ ìjọba. Ṣó kò kìí ṣe defamation of character ni? Ilẹ̀ ìjọba tó parọ́ pàgbàlá Gabriel ń tàtàn. Ó sọ wípé gbogbo owó tágbàlá Gabriel gbà, kò ní kọ́bọ̀ bẹ́ẹ̀ o, kò fi kankan sínú àkáǹtì ẹ o, òrówó. Ìran ńlá kù, bàbá ńlá kù ẹ. Ṣóun ló filẹ̀ lẹ̀, àbọ̀ ló dáwó tí wọ́n fi kọ́ ilé yẹn? Ó tún gba ṣọ́ọ̀bù, wọ́n kọ́ ṣọ́ọ̀bù, wọ́n rọjà sí i, ó jábọ́ látọ̀run ni àbó ó wù jáde nínú ilẹ̀? Ṣó jábọ́ látọ̀run ni àbó wù jáde nínú ilẹ̀? Ẹ jẹ́ kí gbogbo máa nífura ní gbogbo ìgbà nínú ìwà àti ṣe ènìyàn. Ẹ jẹ́ ká máa nífura. Àwọn èèyàn wo bàbá yẹn pé à ó ní the rehabilitation, orí ẹ̀ ò pé, ó ní ìdí kíní kan, orí eléyìí pé, torí day one ló sọ pé òun lè ta Àgbàlá Gabriel. Day one ló sọ wípé òun lè ta Àgbàlá Gabriel kó ń gba change ẹ̀. Ló yẹ kán ti fura lọ́jọ́ kìíní àná pé tó sọrú ọ̀rọ̀ yìí jáde, kí ló mean? Ó yẹ kí Pásítọ̀ Gabriel ti fura pé ẹni tó sọrú ọ̀rọ̀ yìí jáde, kí ló mean? Ìbéèrè yẹn ò tẹ̀lé lọ́jọ́ yẹn pé àwọn ṣáà ní ṣe ẹ ṣáà wá òkè. Ó ní ẹ̀dì correct 100%, so kò ní problem, kò ní issue kankan. Nínú ìran tó wà ní gbogbo Áfíríkà yìí, ìran Yorùbá ló burú jù. Ẹni ká mọ̀ sọ pé ẹ̀sìn, ká mọ̀ pé ẹ̀sìn ní ìmọ̀lẹ́ mọ́, ká mọ̀ pé yín ní mùsùlùmí. Ẹ dákun, nítorí ìtọ́lá o, èyí tí ń ṣe yìí kì Fọlọ́run ṣe àti ajígini ń ṣe yìí, ṣé kìí ṣe mọ̀lẹ́? Gbogbo èyí tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, ṣe máa la ojú yín sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀? Orúgbó bọ̀ nìyẹn. Ẹ̀yin kan náà, ẹ máa lajú yín sílẹ̀ báyìí, ẹ máa máa wọ àwọn mùsùlùmí, àbí ẹ máa máa wọ àwọn àfáà ìsọnù yìí tó yẹ pé ìgbésí ayé tí wọn ò mọ nǹkan kan ju kó máa gbéra wọn lọ kóòtù lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọn ò mọ nǹkan kan, ìgbésí ayé wọn kọ́ ṣà máa fi jẹ ṣẹjọ́ ni. Ìgbésí ayé wọn ò wù mí. Ṣé ló ajígini yẹn láti pé òun fẹ́ wàásù kan fún mi, àbí òun fẹ́ rọ́ wàásù, àbí òun fẹ́ ṣe wàásù kan fún mi nípa ẹ̀sìn ẹ̀ tó ń ṣe tí màá lísìn sí? Àbírú lẹ́gbàá yẹn tó ń pa tó ń pa tó wọn pànà fún pótópótó, ìyẹn ló fẹ́ sọ anything fún mi nípa ẹ̀sìn ẹ̀ kí n gbọ́? Àbírú tó pera ẹ̀ ṣe yìí kì fọlọ́nṣọ́. Wọ́n ti pè fún court because Àgbàlá Gabriel kan wò pé ilé tí mo fọ́ra ara mi kọ́ ni àmú ìdí tí wo ló ń bá mi gbọ́ àmú ìdí, ah, ẹ fi bùrọ̀ àmú ìdí ilẹ̀ jàre. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti follow case láti ilẹ̀, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi jókòó padà. Gbogbo àwọn point tí Muyideen ti sọdún tó ti yà, interview tó ti grant káàkiri, torí mi ò tiẹ̀ gbọ́ mọ́ ń gbà kan, gbogbo ohun tó ti sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi kọ́ tiẹ̀ jáde. Wọ́n fẹ́ ṣẹjọ́. Àwọn àfáà yẹn wà ní, wọ́n mú Muyideen dání lọ sí Òṣogbo last week. Àwọn náà tójú bọlé.
Ló kọ́lé fún yan o, mùsùlùmí ló wá bá wa fa ẹjọ́, ló bá wa ṣẹjọ́ báyìí. Ọlọ́run mi ò, ayé mi ò. Ìtẹ́ ẹ̀ lè gbà, ìtẹ́ yóò lè fi bí yín. Gbogbo ọ̀nà lẹ́ ń gbà bí kówókówó, gbogbo ọ̀nà lẹ́ ń gbà bí kẹ́ bá yé ọ̀tá Àgbàlá Gabriel jẹ́. Wàláì, vice versa ló máa ṣe, ẹ ń dá padà ni. Mi ò bí lè fa ṣì wà lórí I will see on the issue. Mi ò bí lè pé bí tá a wà lónìí lélẹ̀. Èèyàn burúkú ni wọ́n. Ṣé gbogbo ìgbà táwọn ti gbà pé a ti dákẹ́ pé ẹ fi wọ́n sílẹ̀ ká máa ṣe nǹkan míì lọ. Wọ́n gbìyànjú láti raise owó kò bí wọ́n rí owó, wọ́n ti rò pé bọ̀bọ́ yẹn ti lose yàrá kankan, wọ́n lè gba yàrá kó tó pọ̀ kan fún. Wọ́n gba yàrá kó tó kan fún, so wọ́n ó dẹ̀ pé wọn ò rówó, wọn ò mọ míì tó máa fi padà wá sórí social media láti fi raise owó, because wọ́n mọ̀ pé àwọn a lot of people are wọ́n condemn wọn, people are condemning his heart pé no action ni o, kò yẹ kí bọ̀bọ́ yẹn ṣe báyẹn náà, pé kí ló dé? Kò sí nǹkan tó kò sí nǹkan kò sí wọ́n ní kò sí nǹkan tó máa ń le tí ò ní dẹ̀rọ̀. Àwọn àtẹnujà wọ́n ń parí ẹ̀. Tẹ́ bá lẹ̀ fàyè ẹwà àwọn mùsùlùmí eléyìí, àwọn oníjìyà àdì ni, àwọn Boko Haram style ni, because tí kì í bá ṣe Boko Haram style, ó yẹ kí wọ́n pè fún àlàáfíà. Ẹ ti mọ style tí mò ń sọ ni wípé kéèyàn máa wá bí ìjà, kó máa wá wàhálà. Irú ìgbésẹ̀ yẹn kù díẹ̀ káàtó. Bí èèyàn méjì bá ní misunderstanding, as a mùsùlùmí òdodo, ó yẹ kẹ́ ẹ kọ́kọ́ wá bẹ̀ ṣe máa parí ẹ̀. As a good Christian, Christian òdodo, onígbàgbọ́ òdodo, ẹ kọ́kọ́ wá bẹ̀ ṣe máa parí ẹ̀ náà. Tẹ bá lẹ̀ lè parí, at the end of the day, tẹ bá lose, tẹ bá padà wá, tí n bá gbọ́ tẹ́lifọ̀dì kan ṣe ṣó kan níbi kankan tó fi sọ̀rọ̀ against Christian, inú Ọlọ́run á bá mi jó yín, torí wọ́n ti ní sùúrù fún yín, wọ́n ti ní sùúrù fún yín tó. Ẹ̀yin lẹ ṣáà ń wá ṣọṣọ, ẹ ṣáà ń pè fún ṣọṣọ, ẹ pè fún ogun, ẹ pè fún wàhálà, ẹ pè fún dúkùú, ẹ pè fún ọ̀tẹ̀, ẹ pè fún rìkísí. Kí gangan lẹ fẹ́ gbà nínú ọ̀rọ̀ yìí? Èmi ò mọ̀ o. Ṣé àpé mi ò tiẹ̀ mọ nǹkan tẹ̀ ń tẹ̀ láti insinuate? Mi ò mọ problem yín gangan lórí ọ̀rọ̀ ilé tí èèyàn kọ́ fún yàn. Mi ì mọ problem yín lórí ẹ̀. Tẹ́ fi ń sáré káàkiri, tẹ́ ń tojú bọlé. Àwọn ẹni the petition should come back to Oyo State. Yes, torí bí ló ti bẹ̀rẹ̀, ibi ló ti ṣẹlẹ̀. Kò sí bá ṣe máa porí ajá tí wọn ò ní porí ìkòkò tán fi ṣe. Kò sí bá ṣe máa sọ case Muyideen yìí tá a máa sọ tá a ní bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ Oríyọmí day one tó ti bẹ̀rẹ̀. So ó wà underground o, o sì ń ṣiṣẹ́ o, o ti jẹ́wọ́ nú ẹ o. Either of the two, kò sí bá ṣe máa porí ajá tí wọ́n ní porí ìkòkò tá fi sè é. Torí wọn ló ní kó níṣó bẹ́ẹ̀ kó tẹ, ó yá, kẹ̀yìn sí kámẹ́rà, ó yá, tí má ti débẹ̀ báyìí, gbogbo plan mi ṣe gbogbo ẹ̀ lápadà gbọ́. Kò sí bó ṣe ń yọ sótà ní yọ gbọ́. Sórí téèyàn méjìlá bá ti wà, kò sí kí Júdásì kan má wà níbẹ̀. Gbogbo plan work àtàwọn tó pariwo pé abẹ́lẹ́ padà sí Bódìjà, gbogbo plan work tẹ́ gbé kúrò lágídígbò, gbogbo ẹ̀ náà lápadà gbọ́. Ẹnìkan sọ pé ṣé Muyideen tó Oríyọmí tó yẹ kó tó má dọ́dọ̀ ẹ̀, wọ́n lè má rí ẹlòmíì, ó ti máa pòyì ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ méjì tí ò ní rí. Ọjọ́ wọ́n rí Muyideen náà ni wọ́n rí Muyideen náà, gbé Muyideen, wọ́n gbé Muyideen wá sọ́dọ̀ àgbàlá, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo ní ẹjọ́ mi ilé rẹ́rìn jàre, ẹ fi wọ́n sílẹ̀, everybody máa wà okay. Ṣùgbọ́n inú mi dùn wípé Ọlọ́run táwa Kìrìsìtẹ́nì sìn kò kí ń disappoint wa.
But we need to pray. Bẹ́ẹ̀ náà sì láti máa fi àyè gba iléeṣẹ́ ọlọ́pàá láti ṣiṣẹ́ wọn. A máa fàyè gbà wọ́n káwọn náà ó ṣèwádìí. Tó bá péjọ nítorí Àgbàlá Gabriel, nítorí àbòsí, Ọlọ́run á tú wọn ká. Èmi ò mọ̀ pé àwọn mùsùlùmí yìí wọn ọ̀dẹ̀ yín o. Àwọn àáfàá sọnù yìí ní ìmọ̀ pé kò sún wọn o. Èmi ò mọ̀ pé wọ́n sì dúró ní dúró pé kán bà tèèyàn jẹ́ o. Torí tèmi kan máa tiẹ̀ ti rí ibi tó tiẹ̀ ti sọ̀rọ̀, mo kàn máa move on pé we have to allow the sleeping dogs to lie, pé let's just forget about this, we should move on, pé àgbà tí ṣe pé case ọ̀rọ̀ ẹyọ kan lè wọ́n máa sọ lórí social media lójoojúmọ́, pé just forget about it. Káwọn bá làáfíà ṣe máa jọba, let's wo wọ́n máa ṣe amendment, let's see what will happen, let's give room for peace, yẹ ká dákẹ́. And I decided not to see anything anymore. Ṣùgbọ́n àwọn ló ń lọ kiri, ló ń lọ, ló ń bọ̀, ló ń lọ, ló ń bọ̀, wọ́n ṣà ń wá, wọ́n ṣà ń wá. Èmi ò mọ̀. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé ẹ̀yin mùsùlùmí, mo fẹ́ kẹ́ ẹ lọ béèrè lọ́wọ́ àwọn sèyí kì í yín, àwọn àáfàá sọnù yín, pé kí ló kàn wọ́n nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kí ló fẹ́ gbàgbọ́ nídìí ẹ̀? Tó bá yá, ẹ sọ wípé Christian àti Muslim ẹ kàn máa fẹ́ràn ara wọn, ẹ kàn máa ṣe kíní kan. Ìwà tẹ́ ẹ̀ wù yìí, ṣé ẹ fẹ́ káì àwa tá a ti ẹ̀gbá Muslim sílé, ṣé mi ò ní fún wọn níwèé? Torí mi ò fẹ́ wà lánàá ayé ni. Àwa tá à ń bá àwọn mùsùlùmí ṣe ṣáà ní yàgò fún wọn pé kóníkálùkù kẹ́kọ̀ọ́ ẹ̀ kó kẹ́kẹ̀ẹ́ ẹ̀ lọ́wọ́. Ṣáà ní yàgò fún wọn nígbà tí mùsùlùmí bá wà ìjákulẹ̀ kìrìsìtẹ́nì. Petition mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, four petitions ni wọ́n kọ sóṣogbo. Wọ́n pera, ó yá, ẹ̀kọ́ tiyín náà lọ, ó yá, ẹ̀yin náà ẹgbẹ́ tiyín, ẹ̀yin náà bá wa kọ̀ọ̀kan lọ́dọ̀ tiyín náà, ẹ̀yin náà bá wa kọ̀ọ̀kan lọ́dọ̀ tiyín náà. Ẹ̀yin alábòsí. Ẹ̀yin kan ẹ̀jẹ̀ mọ́ sùn. Oyè tó kára àwo ni ó bọ̀ wá kára ẹ̀dẹ. Àwọn mùsùlùmí kan ní ilẹ̀ Yorùbá, àwọn ló bẹ̀rẹ̀ wàhálà ẹ̀, torí kìí ṣe gbogbo wọn, kìí ṣe gbogbo wọn o. A lè máa kó gbogbo mùsùlùmí kọ̀ pé gbogbo mùsùlùmí ní òdà, ṣùgbọ́n ẹrú kan ni mo mú ní búgbẹ ẹrú. Yorùbá náà ló bọ̀ tán sọ bẹ́ẹ̀. They are so terrible. They are so terrible. Wọ́n ṣe wọ́n ṣojú fúrú. Ẹ jẹ́ kán jáde síta kí wọ́n búra, kán fi gbèsè ayé wọn búra pé wọ́n tẹ̀lé Muyideen lọ sí Òṣogbo ńlá sùn, pé wọ́n gbé dání lọ láwọn àfáà yẹn. Ẹ jẹ́ kán búra. Tí wọ́n lẹ́ ẹ máa ń búra ni, ẹ dẹ̀ mọ ẹ mọ ara èké bú. Ẹ sọ fún wọn kán búra pé wọn ò mọ̀ ń pa ẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ gbé lẹ́yìn lọ́sẹ̀ tó kọjá. Ẹ mọ̀ lọ pa àwọn mùsùlùmí yín káàkiri, ẹ mọ̀ wọlé wọlé àwọn àáfàá, àwọn ẹ mọ̀ wọ ọ́fíìsì wọn kiri. Ẹ mọ̀ lu àwọn èèyàn yín tó jọ́lọ́pàá. Ẹ mọ̀ lo lọ́ọ̀yà yín, àbẹ̀rò bá gọ ni, àbẹ̀rò bá ní mọ̀ ni. Bá a ṣe ń yọ́ sónà là ń yọ́ gbọ́. Hello sir.
Hello, ma.
Sir, ẹ ra sir.
Ẹ kú ojúmọ́.
Àwa rèé yẹn o.
A kú oṣù tuntun.
Yes sir, God bless you sir.
Yeah. Bí àdúrà tẹ́ ṣe, Ọlọ́run jẹ́ ká ṣoore ṣe.
Àmín.
Ọlọ́run jẹ́ ká bá olórí burúkú dòwò pọ̀.
Àmín o.
Yeah, to go straight to the point. Sorry, for some time now, nígbà tí àtìrí Muyideen lórí social media, really mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀.
Mo discuss ẹ̀ pẹ̀lú àwọn èèyàn mi pé Muyideen tẹ̀rí pẹ̀lú àwọn Ọlọ́runṣọ́ ọ̀dẹ̀ yẹn àti ìdìrín ajíjẹ yẹn pé they are planning evil underground. Muslim background ni mo ti jáde. Bí ọ̀rọ̀ yìí kì í ṣe gbogbo wọn bẹ́ẹ̀, èyí tó dánú àwọn people yẹn ò tó 10%. Ẹ̀sìn yẹn, ẹ̀sìn tó ní ìṣẹ́ mo ṣe lè sọ tó jẹ́ bá ní tó bá rí ẹ̀sìn Islam lọ́dọ̀ àwọn tó bá da, wàá dúró ṣe bẹ́ẹ̀, wọn ò tó nǹkan kan, èyí tó kù kò sá ni. Sẹ́rí gbogbo ìgbésí ayé wọn bíi wàhálà, bíi ìfìtínà, bíi ìdààmú, bíi ìjọ̀gbọ̀n, bíi má dárí ìyẹn jẹ ìyẹn sẹ́rí má dárí ìyẹn lọ́lọ́run fi rán wọn. Ànábì tó dẹ̀ ni wọ́n tẹ̀lé yìí nínú gbogbo nǹkan tí Ọlọ́run tó fi nífẹ̀ẹ́ ànábì jò ó ní wà. Ìdáríjì yẹn ó rọ ànábì lọ́rùn ju nǹkan míì lọ. Tọ́ba lẹ́yìn dáríjì èèyàn. Bẹ́ẹ̀ táwọn people yìí ni òye èèyàn. Sẹ́rí, ẹ jẹ́ ká fi gbogbo èèyàn lẹ̀ ṣẹ́ kọ́ nìṣó. Wọ́n ní kóbìnrin kọ kóbìnrin tàtọ̀rìn,
ọkùnrin náà tàtọ̀, ẹnìkan ní láti lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Ẹ kọ́ nìṣó. Nǹkan tèmi kàn fẹ́ sọ wọ́n tó tèmi kàn fẹ́ rọ̀ wọ́n pé kọ́ make sure pé àwọn ní àjẹ owó ńlá àtàjẹsẹ́kù, bóyá àjà olówó wọn tó wà ní Èkó àti Àbújá, kọ́ bá sọ̀rọ̀ kó kówó jáde dáadáa o. Àgbàlá ò léèyàn, kò lówó lọ́wọ́ ẹ̀, ó lọ́lọ́ Ọlọ́run wá fi àwọ̀ èèyàn gidi rọ́pò ẹ̀. Sọ̀rọ̀ mi yẹn, irú eléyìí nínú èmi dùn sí. Kì í ṣe bí náà tó yẹ bẹ̀rẹ̀ máa sáré owó tó bá jẹ́ ẹ mú tẹ̀fẹ́ béèrè nǹkan kan yàrá yìí. Petition wọn yẹn, ṣé àlè counter ẹ̀?
Kò sí wà ẹ ṣe àmọ̀ a máa ṣe.
Because bí petition tí wọ́n yẹn làwọn náà máa.
Àìdí gbogbo àìdí àtẹ bá ti fún wa náà la máa.
Petition tí wọ́n yẹn, àwọn náà wo nǹkan tó ti bàjẹ́ torí gbogbo defamation of character bó ti kọ́ gbé jáde. Sẹ́rí tí wọ́n ní Bíbélì ló sọ pé tó bá jẹ́ ojú ọ̀tún, wọ́n ní kó yọ kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ojú ọ̀tún ni Muyideen jẹ́ ságbàlá Gabriel, jẹ́ ká yọ, tó bá ti fọ́ kọ́ fọ́ kúrò, ó ti di woro sí woro báyìí. Sọ̀rọ̀ mi yé yín sí? Tó bá jẹ́ tówó èèyàn tẹ̀ ṣe ìṣúná, mo mọ̀ pé àwọn èèyàn gidi, àwọn tọ́lọ̀ ń rántí Àgbàlá Gabriel, owó èèyàn yẹn bí ń tí gan. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ fojú wọn gbolẹ̀ pé èèyàn kì í torí fọ́sọ́ òun ni kókó. Pílánì wọn nìyẹn láti wọn láti tọ̀sẹ̀ bíi méjì mẹ́ta tí mi ti rí Muyideen yẹn. Mo ní wọ́n mọ̀ọ́mọ̀ pé bọ̀bọ́ yìí pé má jáde sórí social media o, torí nǹkan tá à ń ṣe kó má fi lọ fẹnu bá nǹkan tá à ń ṣe kó má fi bàjẹ́. Bẹ́ẹ̀ ju gbogbo ẹ̀ lọ, mo mọ̀ wípé Ọlọ́run á dójú sí wọn, because tí wọn kò yé mi. Ẹ ti gba document lọ́wọ́ ẹni tó kọ́lé fún. Kí ni ẹjọ́ máa yára jẹ, má bínú, ẹjọ́ má bínú. Kí ni petition wọn yẹn dálé lórí gangan?
Yes, sir.
Kí nǹkan tó kọ́ pé Àgbàlá kí làwọn?
Ẹ gbogbo nǹkan tí wọ́n ń sọ lórí social media yẹn náà ni wọ́n bá wọn kọ síbẹ̀, kò sí tuntun bẹ́ẹ̀. Gbogbo tí Muyideen ti ń sọ yẹn náà ni, àti táwọn fọ́lọ́ àwọn tí àwọn tiẹ̀ náà ń sọ náà ni wọ́n kọ síbẹ̀.
Tó bá jẹ́ gbogbo nǹkan tó sọ, mo bí dòmí lè mọ̀ nípa iṣẹ́ law ọ̀fẹ́. Most of these things tó ń sọ lórí social media àti táwọn sọ, ó wà baseless now. Torí mi ìrírí nǹkan tó lè fi sọ pé wọ́n petition rẹ̀ nígbà tí gbogbo lọ́wọ́ ẹ̀.
Ó yà mí lẹ́nu o.
Nígbà tí gbogbo ṣe 419 bẹ́ẹ̀ ilé náà la ẹ máa tún padà.
Ẹ padà pè mí lẹ́yìn ètò ẹ.
Ó ká mi lára ẹjọ́. Mo dẹ̀ ń rọ gbogbo àwa àwọn èèyàn tí à ń tẹ̀lé Àgbàlá Gabriel, apá ò ní kún yín, ojú òde ní tì yín.
Àmín.
Àbùdí olókun, àbùdí ntọ́lọ́sà. Ẹ ó ti délẹ̀ báyìí o. Eléyìí mi ò tiẹ̀ kíá, mi ò tiẹ̀ kíá èyí tó fẹ́ jáde bọ̀ lánàá, mi ì kíá ẹ̀yin náà àkókò yìí, mi ì kíá ẹni àwọn Ọlọ́run á gbé wa gbogbo wa lọ́wọ́ sókè.
I know. Àmín.
Ọ̀nà wa máa tà, ìyanu á ṣẹlẹ̀, torí àsìkò rèé gọ́gọ́ tí Àgbàlá Gabriel láti mọ̀ wípé Ọlọ́run fi àwọn èèyàn rọgbà òun ká. Mo dẹ̀ nígbà pé ojú òní ti ẹnì kọ̀ọ̀kan, àwa la máa ṣẹ́gun wọn.
Àmín, ẹ ṣé gan. God bless you, sir. Ká tún pẹ̀lú mi láyé. Hello.
Hello, my customer.
God bless you. Yes, ma, ẹ ra ma.
Hello.
Hello, ẹ ti wọlé o, a ti ń gbọ́ yín mà.
Yes, ma, ẹ kú ètò.
Yes, my rama.
Sorry ma, ọ̀rọ̀ Muyideen àti Àgbàlá, bí èèyàn kan tó kọ́kọ́ sọ̀rọ̀ ṣe sọ. Bí èmi náà ṣe rí pé Muyideen dákẹ́, kò sí lórí social media. Èmi náà ti sọ pé nǹkan wà fishy, but ohun tó wà fishy yẹn nìkan ni mi ò lè sọ. Ṣẹ́rí, Ọlọ́run ní jẹ́ ká ṣoore, Ọlọ́run ní jẹ́ ká ṣe oore ṣe. Ṣé bí mo ṣe wà ẹ́, Muslim lọkọ mi, mi ò dẹ̀ lè ever láyé ṣe Muslim, nítorí pé ẹ̀sìn yẹn, mo rí, mo máa ń sọ pé kì í ṣe, mi ò rí bí ẹ̀sìn àlàáfíà. Ibi tó máa ti ń ṣe jàgúdíjàgan, àwọn náà máa bá ń bẹ̀. Ibi tó máa ti ń ṣe kókókó, àwọn náà máa bá ń bẹ̀. Ibi ẹgbọ́n àfáà kan lẹ́nu jẹ́ mẹ́ta tó gbọ́rọ̀ Fẹ́mi Adébáyọ̀, ẹ lè ráwọn.
Ẹ rí ẹ̀wọ̀n ọ̀rọ̀ burúkú tó jáde lẹ́nu àáfà, ó wá nínú ìbínú lòun fi sọ. Just imagine.
Ẹ lè ever rí Christian láyé Àwọn pásítọ̀ bí tó tẹ̀ ń ṣe pásítọ̀ òótọ́ gan, wọn ò ní lè jáde.
tó máa sọ orúkọ báyẹn. Torí èèyàn direct fíìmù.
Christian sórí, wọn ò ní lè já ojú àti wọn wípé ha, bẹ́ẹ̀ ni wọ́n fẹ́ lọ borúkọ Ọlọ́run jẹ́. But àwọn Muslim tó bá ti ń ṣe nǹkan burúkú yẹn, àwọn méjèèjì máa ní agbára sí, wọ́n máa ní agbára sí. Mo máa ń sọ fọ́kọ mi, màá ní mùsùlùmí ni ẹ̀ ń tòótọ́, màá ṣùgbọ́n àwọn màá ní I will die being a Christian, I will never do that religion. If ọkọ mi gan ti ń give up religion yẹn gan, wọ́n rí bẹ́ẹ̀ nípa ẹ̀sìn wọn yẹn gan tẹ̀ ń dójú tì yẹn. Nígbà tó ń pè ẹ̀sìn tẹ́lẹ̀ ń sìn, tóun náà dẹ̀ wé ẹ̀sìn tóun ń sìn lóríṣiríṣi. Òun gan sọ wípé òun gba ẹ̀sìn tòun sùn pàápàá. Káwá lọ sórí ọ̀rọ̀ bàbá Àgbàlá Gabriel. Bíbélì sọ pé wọn lóòótọ́ ni wọn yóò péjọpọ̀, ṣùgbọ́n ìgbéjọpọ̀ wọn tó bá ti bá tọ̀tẹ̀ wá, wọn á tógun wọn yẹn máa scatter. Ṣé Ẹ Aláàjì Oríyọmí yẹn ló máa sọ pé bàbá ọlọ̀tẹ̀ máa yẹn nìkan gbé fún.
Máa scatter.
Tó bá ń gbọ́ ṣèyí ṣọ̀hún, mò ń pa ẹ́, mò ń gbì ẹ́, máa yẹn ni àbòsí wọn number one ni. Ṣé rí ọ̀rọ̀ Oríyọmí àti Àgbàlá kì í ṣe bí ọ̀rọ̀ àwọn tó bá ń follow social media dáadáa, kì í ṣe bí ọ̀rọ̀ Muyideen ló ti Ó ti bẹ̀rẹ̀ tipẹ́.
Irọ́ o. Orogún òwò empowerment ni donation. Mo gbọ́rọ̀ yín.
Ó dàbí kéèyàn ti máa wáyàn, kó ti máa wáyàn, kó wá rí nǹkan kan àti lọ bá ẹni yẹn, bó kàn ṣe rí tọ̀rọ̀ Muyideen yẹn, kíákíá ló create avenue yẹn. Àṣírí àwọn náà ń ṣu ságà lóríṣiríṣi, àwọn náà ń ṣu ságà. Tí àwa lóòótọ́ bá sọ pé pásítọ̀ lèèyàn, pásítọ̀ kì í ṣe Ọlọ́run ni, à ń hùwà bí Ọlọ́run ni, ṣùgbọ́n wọ́n ń ṣe Ọlọ́run.
Wọ́n ní recently one of Oriyomi Hamzat's family got promotion to the position of top police officer. That might be the motive. Okay, ìyẹn náà dáa.
Bá jẹ́ bó ṣe wá rí.
Ọlọ́run jù wọ́n lọ. Oh.
Ọlọ́run tó ń gbé olóore tó fi
Mọ̀ pé àwọn ọlọ́pàá ò lè ṣe, wọ́n máa ṣe ìwádìí náà.
Umbrella fún Muyideen, tí Muyideen wá mú umbrella yẹn tó wọ pé kò sí kankan tóun lè ṣe ní pé kóun gbó umbrella yẹn, Ọlọ́run yẹn á fi ọwọ́ agbára yẹn, á fi dójú tì wọ́n, á fi ẹ̀sìn wọn yẹn gá gbé kí gbogbo àgbáyé ní bẹ́ẹ̀ sì tí òun ṣe èsì àlàáfíà ni. Ṣé wọ́n èmi báyìí làwọn wàásù sí pẹ̀lú gbogbo ìwà jákujàku tí wọ́n má tẹ̀lé àwọn àfáà yẹn bó ṣe máa ń sọ̀rọ̀ lórí social media? Màá ní ṣé àwọn ẹ̀sìn tán ní kéde wa máa wá sìn rèé? Kí ni ìwúni lórí lẹ́sìn tí òun ṣẹ̀sìn àlàáfíà?
Ẹ ṣé gan mọ̀.
Ọlọ́run á kó bàbá àgbàlá yọ.
Àmín, àmín o. Next, yeah, hello. Hello, ẹ káàárọ̀ o láti bí.
Yes, ma. Ẹ kú iṣẹ́ ma, ọ̀sẹ̀ náà wà Nàìjíríà.
Yes, sir.
Mo ti ṣègbìyànjú láti wọlé. Èmi náà lára followers and subscribe program. Mo dẹ̀ rí pé most of our content ṣe, ẹ máa ń ṣe àtúnṣe lórí issue tó bá ṣẹlẹ̀ lórí internet. Then Àgbàlá Gabriel tí ẹ sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ẹ̀. Àkọ́kọ́, mo fẹ́ sọ fún àtúntò wà.
Network yìí ò dáa gbọ́ o.
Ẹ̀ ṣé ẹ gbọ́ mi báyìí?
Pé ẹ̀hẹ́, mo ẹ jẹ́ káwọ́ bí a tún máa gbọ́ yóò yá.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Yà, ó ní bó ṣe ń sound kò jáde dáadáa.
Ẹ̀ ẹ sọ ẹ dẹ̀ gbọ́ mi dáadáa.
Ṣé ẹ gbé sí speaker ni?
Mo lo earpiece.
Ẹ yọ earpiece kúrò kẹ́ bá wa kọ́kọ́ ń sound ń bẹ́ẹ̀, ó ní background gbàngbùngbùn gbàngbùngbùngbùn.
Ṣé ẹ gbọ́ mi báyìí?
Yà, à ń gbọ́ báyìí.
Ok, ohun mùsùlùmí lèmi tí mo bá yín sọ̀rọ̀. Àkọ́kọ́, nǹkan tí mo fẹ́ sọ tí mo dẹ̀ fẹ́ kí gbogbo èèyàn tí ó wà ní online kan máa gbọ́, òun ni pé kò ń ṣe Christian nìkan ló follow Àgbàlá Gabriel. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí, mùsùlùmí ni mí. Mo dẹ̀ fẹ́ràn Àgbàlá Gabriel gan. Anybody tó bá ti ń ṣe charity pé ká máa ran ọmọlàkejì lọ́wọ́, Èmi máa ń nífẹ̀ẹ́ sí wọn gan. Ṣe get mi mà? So impression pé bóyá àwọn mùsùlùmí wọn dá àwọn mùsùlùmí kan, Ọlọ́run ló ní ẹ̀sìn o. Bóyá èèyàn jẹ́ Muslim tàbí pé èèyàn jẹ́ Christian, Ọlọ́run ló ní ẹ̀sìn. Kò ń ṣe tó ní ẹ̀sìn yẹn la máa wò. Ṣe get mi? Bí Ọlọ́run bó ṣe dá wa, apart from pé bí àtẹ̀sìn tayọ tẹ̀sìn kúrò, ìwà wa kò lè jọra wọn bọ́lọ́run ṣe ṣe ẹ̀dá wa. So ká má mú tẹ̀sìn mọ́, ká má.
Àwọn mùsùlùmí kọ́ ló lọ competition ságbàlá Gabriel ni. Ó ti di Christian versus Muslim now.
No, ẹni sùúrù mà.
Yes.
Ṣe àwọn mùsùlùmí yẹn, wọ́n represent
Wọ́n represent half of you. You can't tell us. Àwọn aṣojú yín lórí social media ni.
Ṣe ní petition tó kọ yẹn kò lè fly, kò lè fly kankan. Ẹ máa rí pé lára àwọn tó jẹ́ Muslim máa wà lẹ́ni tó máa support Àgbàlá Gabriel lórí.
Àmọ́ náà sọ pé àwọn mùsùlùmí kan, ṣùgbọ́n àwọn kan náà wọ́n ní group tó support láwọn yẹn.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì, ìwọ́n tí mo fẹ́ sọ ni pé ṣe rí issue yìí, èmi ti expect pé kò, èmi tẹ̀ tí rò pé bóyá issue ti die down. Ọ̀gá tí mo bọ́ sí online tí mo rí tẹ̀ ń ṣe live.
Á dáa fún yín.
Àwọn tí wà ọ̀gá, kí ló tún ṣẹlẹ̀?
Àwọn mùsùlùmí yìí náà tún ní níta ń wí náà nu bọ̀dá, àwọn mùsùlùmí yìí náà tún ní.
Ṣé wàá rí nǹkan tèmi fẹ́ sọ? Ṣé rí nǹkan tèmi fẹ́ sọ? Mi ní Islam ò support kéèyàn máa ṣàbòsí. Mi ì dẹ̀ ní ṣe àbòsí ọmọ làkejì mi láyé mi. Even kí mùsùlùmí ẹgbẹ́ mi, ẹlẹ́sìn mi, kó ṣe àbòsí ẹlẹ́sìn mi tó jẹ́ pé olóríṣà, àbòrìṣà tàbí Christian, mi ní ever support ẹ̀. Òdodo yẹn ni màá sọ. Mo lè wá sòdodo yẹn ọ̀ kẹ́ni ẹ wá èsì mi o, òun dẹ̀ ló mọ̀ pẹ̀lú ní mind ti tèmi, màá ní conscience pé mo sòdodo, mi ì dẹ̀ ṣàbòsí. Ṣe get mi mà?
Bẹ́ẹ̀ni sir.
Ṣe rí àkọ ẹlẹ́ẹ̀kejì nǹkan tí máa sọ ni pé ṣe rí issue Muyideen, èmi believe pé èèyàn kan wà tó ń lo Muyideen tó fẹ́ lò against Àgbàlá Gabriel
God bless you. Láti pull ọ̀tá ẹ̀ down.
Àgbàlá Gabriel, Ọlọ́run á dẹ̀ wo ẹlẹ́dàá gbogbo àwọn tó ti ṣoore fún.
Àmín.
Ọlọ́run á wo ẹlẹ́dàá gbogbo àwọn tí wọ́n sun ẹkún tí wọ́n dé ọ̀dọ̀ Àgbàlá Gabriel, tí wọ́n dẹ̀ tí Àgbàlá Gabriel dẹ̀ jẹ́ kí ẹkún wọn yẹn tó sọ di ẹ̀rín mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run á wo ọlá ẹlẹ́dàá gbogbo àwọn tó yẹ pé wọn ò nílé lórí, àwọn tẹ́bí ń pa tí Àgbàlá Gabriel sọ donílé, àwọn tí wọn ò ráṣọ wọ̀ tágbàlá Gabriel sọ wọn di aláṣọ tó pọ̀ rẹpẹtẹ. Ọlọ́run máa wo ẹlẹ́dàá gbogbo ẹlẹ́dàá gbogbo èèyàn tó ti jẹ àǹfààní through máa yẹn, á fi bá ogun wọn jà.
Bukola David Ṣẹ́gun, amen. Amen.
Tí nǹkan bá ṣẹlẹ̀, Islam sọ pé ká ṣàbòsí o, ẹjọ́ ti tòrò Ọlọ́run. Gbogbo àwọn afáà tó ń dìde yẹn, mélòó ló pe Àgbàlá Gabriel àbí mélòó ló gbéra pé ok, ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, solution ni kẹ̀kẹ́ ká wá? Ìgbà tí wọ́n sọ̀rọ̀ court, kò ṣe court, why tí wọn ò ṣe lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, káwọn gangan kí wọ́n lọ gbọ́ ọ̀rọ̀ kán lọ fọ̀rọ̀ wọ́ Àgbàlá
Á dáa fún yín.
Tó fi wá di pé court wọn wá mọ́.
Court ẹ wọ́n lọ petition mẹ́rin, four petitions náà kọ.
Ó ti pọ̀ jù náà. Ṣe rí àkọ́kọ́, Muyideen kò ní win o.
Kò lè win, kò lè fly.
Kò kí ṣe personal money ẹ̀, public fund ni àwọn èèyàn náà, charity, voluntary dẹ́ni. So àwọn èèyàn náà dìde tí wọ́n contribute owó yẹn. Kò, it's not from his own pocket. So in the court of law, kò tẹ̀lé win. Ẹ jẹ́ kí wọ́n gather kó gather kó jù bẹ́ẹ̀ lọ, ìtìjú náà máa padà fi dé torí wọn lè win anything. Ṣe get mi?
Bẹ́ẹ̀ni.
Èmi kàn fẹ́ yọ pé impression pé àwọn mùsùlùmí, àwọn mùsùlùmí.
Ẹrú kan, Yorùbá sọ pé ẹrú kan ní mú ní ibùgbé ẹrú. Mo sọ pé àwọn kan à ń là á aláwọn kan, àwọn mùsùlùmí ìsọnù kan.
Wọn ò lè win. Ẹ jẹ́ kó lọ, wọn Ṣe get mi?
Ẹ ṣé gan. Ó ti yé mi.
Òun ló máa gbọ́rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Inú mi dẹ̀ dùn náà pé gbogbo àwọn tó ń support, gbogbo ọmọ Nàìjíríà náà lórí nǹkan tí máa ẹ̀ ṣe online, gbogbo ọmọ Nàìjíríà náà lórí.
Ẹ ṣé gan. Bẹ́ẹ̀ ni sir.
So wọn ò lè win, wọn ò lè win anything. Wọ́n máa bá tìjú bọ̀ ni pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣé sir, God bless you, sir. Ẹ ṣé ẹ̀gbọ́n mi, God bless you. Well, hello sir.
Ìyálájé.
Sir.
A kú ojúmọ́.
Ẹ ra sir, kó ojúmọ́ sir, ẹ káàárọ̀ sir.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan.
Yes sir.
Christian lèmi ò bọ̀. Ẹ má ti àtúnjá sọ̀dọ̀ wa dá padà, ẹ jẹ́ àmọ́ èèyàn pé kí gbogbo mùsùlùmí.
Mo ti yàn, á ti yàn aláwọn mùsùlùmí ìsọnù kan, á ti sọ àwọn mùsùlùmí irọ́, àkíṣe gbogbo wọn. Àwọn kan ní àwọn àáfàá, àwọn yẹn ẹbí bá ti lọ representative, àwọn yẹn á ti gbé síta.
Ok, secondly, tí wọ́n bá lè gbé case yẹn padà, kí wọ́n dá padà wá sí Ìbàdàn, Òṣogbo kọ́ ló ti ṣẹlẹ̀?
Ọ̀yọ́ State ló ti ṣẹlẹ̀. Ok, ẹ ṣé sà. À ń yàn, kì í ṣe gbogbo mùsùlùmí, ẹrú kan ló kàn máa mú ní gbogbo ẹrú ni. Mo ti pick kọ́ yẹn ni.
Hello. Ah, call yẹn wọnú ara wọn ni, ó ń cut ní o. Ah. Hello.
Hello, ìyá.
Ẹ ra sà, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà.
Yes, sir.
Yeah, Sunday ló sọ̀rọ̀ láti Canada.
Ah, àbúrá Sunday, ẹ má bínú, ṣe kí mo ṣe gba nọ́mbà yìí padà ní, mi ò ní nọ́mbà, mi ò save nọ́mbà yìí mọ́, kò save sórí ẹ̀. Ṣé wà?
Àdùpẹ́, congratulations ilé yín.
Ẹ ṣé sà.
Ẹ wò, ìjà àwọn ìjagun, àwọn ìjagun ìdúró níbà yìí.
It is well.
Ọlọ́run á ṣe.
Ọlọ́run á ṣe é rọrùn fún wa.
Ah, ẹ jọ̀ọ́, má bínú, mo ṣe mo ń gbọ́ láìpẹ́ yín sí i ni. Ẹ jọ̀ọ́, níbo ni wọ́n sọ pé wọ́n petition case yẹn sí?
Ó wà lóṣogbo.
Òṣogbo.
Bẹ́ẹ̀.
Àwọn mọ̀mọ́ Muslim territory lọ́lọ́ petition yẹn sí. Òṣogbo yìí Muslim territory ni.
Ẹ wọ́n máa mọ̀ mọ̀ ni, bẹ́ẹ̀ ni, ó yé mi, ó yé wa, Muslim territory níṣẹ́. Rántí pé wọ́n ṣe ń ṣe náà, wọ́n ti gbé case ẹnìkan náà lọ bẹ̀ ńgbà kan tó lòṣogbo, tí àwọn mùsùlùmí kan tó ń gbéra wọn lórí social media, Òṣogbo ni wọ́n ti ń sọ ńgbà náà.
Àfa Akéwùgbà Gold.
Bẹ́ẹ̀ ni.
Àfa yìí iṣẹ́ ò tí kọ̀ọ̀kan bá ti lè ṣẹlẹ̀, àwọn territory tó máa ń sábà lò.
Bẹ́ẹ̀ ni.
Òun ni Ìlọrin, Òṣogbo.
Àti Ìlọrin.
Àwọn justice tó wà ń bẹ̀, Islamic kìíní, Islamic in-depth Islamic ni wọ́n. Tó ti lọ ní federal court tó wà ń bẹ̀. Wọ́n á kọ̀ sọ òkè ní. Mo ní pé wọ́n lè counter petition yẹn sí Ìbàdàn, wọ́n lè sue case yẹn straight sí ìfẹ́ pé wọ́n ti ṣe pé kìíní, because a case wa ẹni tó bá kọ́ wọ court, òun ló máa ní priority. So wọ́n máa refer gbogbo case yẹn, wọ́n máa refer gbogbo petition yẹn padà sí Ọ̀yọ́ ni. Kọ́ counter petition yẹn ní Ọ̀yọ́, wọ́n lè sue case, kọ́ lè kọ́ make injunction ní ibẹ̀ pé kọ́ refer gbogbo case yẹn padà wá sí Ọ̀yọ́. Wọ́n lè gbé nìyẹn, that is jurisdiction.
Mi ò fẹ́ dárúkọ irọ́ labí fìjà àgbà tẹ́ ẹ dárúkọ. Ah, mo mọ̀, mi ì fẹ́ sọ débẹ̀, mo gbọ́rọ̀ yín jàre. Ẹ ṣé sà.
Nǹkan tí máa wọ́n lọ́run gbà kó ṣe.
Àmín sà, ẹ ṣeun sà.
Irú èmi sì, ìyàwó mi Muslim, gbogbo bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé kìíní kan, mo ní guilty conscience lápá kan. Ṣàlàyé is my childhood friend, aládẹ́fẹ́ra is a Muslim. My own granny is Muslim. Ìyá tó bí ìyá mi Muslim ni, bàbá ẹ̀ ìyá aláàjì ni. So kí ni gbogbo la fẹ́ yára sí?
Ó dáa, ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún gbẹ́ lòmíì wọlé, ó lágbára láti wọnú ara wa, I know. Hello, Àǹtí Mariam Balógun, ṣe ẹwà? Ẹ kọjọ́ mẹ́ta. Àlàáfíà ni mo wà sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Inú mi dùn láti join program yín lénìí. Mo kàn máa ń wò yín ni, but eléyìí ó jẹ́ ó trigger mi láti, mo wà force láti join.
Ẹ ṣé sà.
Because mo follow program yín every day, back to back.
Yes sir.
Ẹni tí mo rí bí èlìsù lé lórí ọ̀rọ̀ Muyideen òní Hamzat Oríyọmí. Right from the onset lèmi tí mo ti rí ìgbésẹ̀ tí Oríyọmí gbé níbẹ̀ yẹn pé ah, ah, ṣé gbogbo àwa ò a kì í ṣe fools now, a kì í ṣe amùkùnmẹ́kọ̀ọ́. So ó ṣe confession kan láìpẹ́ yìí, òun dárí, ó tọrọ dáríjì, ṣùgbọ́n bó ṣe tọrọ dáríjì yẹn náà, kì í ṣe pé bóyá ẹtún máa mọ̀ pé àbòsí náà tún wà nú ẹ̀. Ó bá lè tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ọ̀dọ̀ èèyàn gangan gan náà ń kọ́, o gbọ́dọ̀ tọrọ àforíjì yẹn lọ́dọ̀ èèyàn ibi tó ti ṣàṣìṣe yẹn, àwọn èèyàn máa mọ̀ pé no, sincere àforíjì ló ṣe. Kì í ṣe pé bóyá kò kàn máa sọ pé ẹ Ọlọ́run dáríjì mi, ìwé ènìyàn máa ń gbé èèyàn wọ̀ ńgbà mí, ìwọ náà mọ̀ pé ìwé èèyàn gbé ẹ wọ̀. So kò sí Bíbélì ní wípé ẹgbìmọ̀ náà kì yóò dúró. Gbogbo ìmọ̀ wọn lórí àgbàlá Gabriel láti dojú máa yẹn bolẹ̀, Ọlọ́run máa sọ dasán.
Àmín.
Gbogbo irú àwọn ìwà báyìí làwa rí tá a fi sákòónú Islam. Ẹ̀sìn yẹn, ìgbà tán bí àwa, ilé kéwú ni wọ́n bí mi sí. Láti bí ọmọ ọdún 6 ni mo ti wà nílé kéwú títí tí mo fi dàgbà. Ṣùgbọ́n ẹ̀mí yẹn máa ń sọ fún mi pé ibi tí mo wà ẹ̀kọ́ ni the right place tí mo wà, because nǹkan tá ń kọ́ wa ó yàtọ̀ sí nǹkan tá arí tán ń ṣe, táwọn àfáà wa ń ṣe, nǹkan tá ń kọ́ wa. Out of, let's say, 100%, Mùsùlùmí tó níwà bí Ọlọ́run nínú, tó jẹ́ pé nǹkan tí dọ́tìn yẹn tó kọ́, tó ní ká máa ṣe náà ṣe, wọn tó 30%, 70 yòókù, ó lágbára. Ẹ jẹ́ ká ẹ bá àwa tẹ̀wọ̀n ẹ̀ á lọ lé kéwò, mo kéwú, mo ṣe gbogbo ẹ̀. In fact, kó tó di pé mo bẹ̀rẹ̀ school, ilé kéwú ni mo kọ́kọ́ lọ. Ṣùgbọ́n ìgbà tí mo kó bẹ̀, mo ní peace of mind because Islam is just a religion of war. Is war, war. Everything about them is war all the time. Bó la fẹ́ gbé yẹn gbà, bó la fẹ́ gbé sí? But inú mi dùn, kì í ṣe gbogbo mùsùlùmí o.
Gbogbo mọ́kọ̀.
Ẹ mo ti sọ, gbogbo mùsùlùmí kọ́. Ẹ máa ráwọn olóòótọ́ kan nínú wọn tó jẹ́ pé kì í dẹ̀ àwọn tó dẹ̀ tó lóòótọ́ nínú wọn yẹn, kì í ṣe pé bóyá Ìsìlámù ló kọ́ wọn, Yorùbá ló kọ́ wọn. Yorùbá pé wọ́n ṣe bí wọn, ìbí ènìyàn Yorùbá òun náà fi déyàn dáadáa.
Ṣebí Aláàjì àáfà Ọ̀nà Òdodo TV yẹn, ṣebí àáfà ni, bí mùsùlùmí ni.
Torí pé
Akéwùgbà Gold, ṣebí mùsùlùmí ni bàbá wa Ṣèyí Akéwùgbà Gold.
Ṣẹ̀rí àwọn yẹn, lọ wo Genesis wọn dáadáa. Ìbí Yorùbá, bọ́n ṣe tọ́ wọn nílé, òun náà fi ń bìhẹ́fù yẹn. Kì í ṣe pé bóyá ìtàn rí kọ́nù Islam o, ẹ gbà bẹ́ẹ̀, kì í ṣe tán kọ́nù Islam. Gbogbo Islam ẹ tó bá ti lọ, tẹ́ bá ti go deeper nínú Islam, ó ti parí. Kò sí, wọ́n á rí gẹ́gẹ́ bí ọ̀tá ni. Kódà kẹjọ ọmọ ìyá wọn máa rí bíi pé àwọn ò lè bá ń jẹ pọ̀ mọ́ àwọn tó bá ti gbà sódì yẹn. Ìwà ní bí even nínú Bible náà pé tí ò bá sí ìwà, kò sẹ́ni tó lè jogún ìjọba ọ̀run. Láìsí àmọ́ ẹ̀sìn mọ́ ìwà, ìwà mọ́ ẹ̀sìn. But olórí ẹ̀jù ni pé ẹni tí ò bá ní ìwà kò lè wọjọ́ bọ́. Ìwà oníkókó ń ló ṣe pàtàkì jù. Tá a bá wá wà nù ayé, ká máa bára wa wọ́ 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 wọ́.
Ah, ah, ìyẹn ni ó máa ń yà mí lẹ́nu, bí ogun, bí ogun, bí wàhálà, bí ẹjọ́.
Àbí mo rò pé ọ̀rọ̀ yẹn ó ti lòdò lọ sinmi ni. Èmi ò mọ̀ pé wọ́n tún sì gba ọ̀nà mi. Ó sì wá jẹ́ pé bàbá kí ó gba góòlù sọ́gbà yẹn pé strategy kan máa ń lò ó ní pé wọ́n máa ń lo Òṣogbo, wọ́n náwó àwọn èèyàn kan ní lóṣogbo tán máa ń lò, and the same strategy Àwọn méjèèjì jọ wà.
Òun ni wọ́n lò yìí.
Wọ́n àìsàn fi lọ lo Òṣogbo because ibi tán ti léèyàn nìyẹn láti jẹ́ aláìṣẹ̀ níyà. Kí náà fẹ́ gbà nínú gbogbo àwọn gbogbo ilé ẹ̀yìn kọ́ lẹ dáwó fún yàn, èèyàn tóore. Ah, ẹjọ́ yóò fi ń ṣe.
Ṣẹjọ́ ni ṣáṣẹ́ case lélẹ́yìí ni.
Àbí ẹjọ́ tó jẹ́ pé bí tí ìbá jẹ́ pé wọ́n ṣe ìlara ilé ajígini owó ọmọ.
Arìngìnìngìnì wọjà.
Arìngìnìngìnì wọjà. Orúkọ yẹn gan lásán gan, tó bá yẹ kó olóògbé jẹ́yàn olóògbé ìsìlámù gidi, ó yẹ kó lọ change orúkọ yẹn because orúkọ tó jẹ́ kó jẹ́ bí bàtà ọ̀fọ̀ orúkọ yẹn.
Mo sọ̀rọ̀ yín lọ́jà ni.
Ah, ó lágbára o.
A fẹ́ mọ bàbá àṣàlẹ̀ tiẹ̀ náà, ajígini.
Ẹ wá fi ojú olóore ẹ̀jẹ̀ jẹ́ kó re kó túyàn láti ṣe. Irú àwọn tó wá ń sọ̀rọ̀ yìí, irú àwọn sèké àmì ajé ajígini àti fọlọ́ọ̀sọ yìí, ẹ lọ bí wọ́n lé irú wọn yẹn, ₦1 wọn ò sí nínú owó yẹn.
Wọn tó bá ti kó máa oye tó bá dá bẹ̀, àbáwọn ẹlẹ́hà wọn bá dá bẹ̀, kó sọ fún wa kára padà.
Àlá ajígini tẹ̀ tó sọ pé tá bá dáwó fún Muyideen nìkan, pé àwọn ẹlẹ́hà àwọn girlfriend ló.
Ọ̀nà Òdodo TV kò mà ní bàjẹ́ fún yín, ẹmọ̀ sí ẹmọ̀ káàbọ̀. Àwọn àáfàá yín, àwọn àáfàá Ajígini àti Sèyíkì, àwọn Muyideen, wọ́n lọ competition mẹ́rin ni wọ́n kọ lọ sóṣogbo. Òṣogbo náà ń lò, a sì mọ àwọn tí wọ́n ń lò Òṣogbo tẹ́lẹ̀, a mọ leader wọn.
Ẹ mọ̀, wọ́n ti rí i pé àwọn lose, wọ́n máa lose gallantly ni because Àwọn èèyàn ò sọ̀rọ̀ já Muyideen mọ́.
Thanks for the gift, TikTok.
Muyideen dẹ̀ ti di liability sí wọn nígbà.
Wọn ò sì lówó tí wọ́n fún wọn, ò sì lówó kójọ lórí social media, wọ́n wá fẹ́ dàsá gidi.
Bá a ti sọ pé ayé burú tó lónìí, àwọn náà, àwọn èèyàn náà mọ̀ pé Muyideen ní ṣe táwọn lè dáwó fún mọ́, kì í ṣe because àwọn èèyàn mọ̀ kínní, wọ́n mọ̀ pé yes, oye táwọn pípò yìí ṣe kìí ta ni. Wọ́n mọ̀ pé ìwà aláìmoore ni, ìwà àfibisólóore ni, wọ́n lè rówó gbà. Ìyá aláàánú wọn tẹ́sí ló wà ní Lẹ́kí ilé yìí. Mi ò rò pé màmá yẹn gan ó ní motive láti.
Lẹ́kọ̀ọ́ ìyàwó ló wà ní Lẹ́kí kọ́ mọ́ tanra wọn.
Táwọn ò mọ̀ ni èèyàn méjì ò ń jogún rọ̀.
Ẹyin. Báwọn tí ò bá mẹ́ bá sì ń parọ́ fún yàn yọ mọ̀.
Lọ́kàn tí ẹ̀ pé irọ́ lòún pa. Ẹ jẹ́ káwa náà bá wọn pákéjì ẹ̀ bẹ́ẹ̀. Ìyá aláàánú Lẹ́kí gan, òun gan ti mọ̀. Ó ti yé sẹ́mọ̀ pé dìdìrín náà kọ́ ọmọ Nàìjíríà, kò sí ìyá aláàánú kan bì kan bọ̀ bọ́n ṣe pé yẹn, ẹ jẹ́ káwa náà bá wọn pè bẹ́ẹ̀.
Ó dáa.
Pé ìyá aláàánú wọn tó ẹ mọ̀, ó yẹ kí ìyá aláàánú kó ti kọ́lé fún wọn bọ̀. Ìyá aláàánú náà mọ̀ pé nǹkan tí Muyideen ṣe kò dáa. Àwọn náà dẹ̀ ń listen sí Social media.
Ẹ̀yà tún gbẹ́ lómi wọlé.
Nígbà Wá wo wèrè kan tó ní ẹjọ́ àwọn èèyàn mẹ́fà tó ń lọ yẹn, sẹ́ẹ̀bà mi pàdé àwọn wèrè mẹ́fà lọ́nà, ta ni ò mọ̀ pé òun nìkan òun gangan ni wèrè? Nígbà tẹ́yẹ péréte èèyàn, ẹ̀yin bíi mẹ́rin mẹ́ta kan tẹ́ ẹ péjọ sí kọ́nà kan, àwọn ọ̀gá yín gan tán rìn lábẹ́lẹ̀, àwọn gan ò lè bọ́ síta bìkọ́ wọ́n mọ̀ pé Ibi tó lóore ni.
Ẹ jẹ́ ká tún gbẹ́ lòmíì wọlé. Ẹ ṣeun sà.
Wọ́n lè àwọn àgbà àáfàá wo lẹ rí níta tó support nǹkan tó ṣe yẹn?
Ẹ ṣeun sà.
Àwọn àgbà àáfàá wo lẹ rí tó lè support nǹkan tó ṣe yẹn?
Yes sir. Ẹ ṣeun, ẹ jẹ́ ká tún gbẹ́ lòmíì láyè láti wọlé. Ẹ ṣé sà. Ká sọ mà.
Yà, orúkọ mi ni Jíjà Àjọṣe.
Ẹ káàbọ̀ mà.
Ìyá Alájẹ, ṣe ní ọ̀rọ̀ Muyideen tẹ́ ẹ sọ yìí. Ọ̀nà táwọn èèyàn gbé gbà kọ́ lèmi máa gbé gbà, nítorí pé tó bá ti tó ilé yẹn, èmi fẹ́ gbowó tèmi.
Ẹ fẹ́ gbowó yín.
Bẹ́ẹ̀ ni, ìyẹn lọ bẹ́ẹ̀. Ṣé rí ẹni tó dá wàhálà yìí ẹ̀, kí n ní parọ́ fún yín, Aláàjì Oríyọmí ló dá wàhálà yẹn sílẹ̀. Nínú yẹn dẹ̀ ń dùn mí bíkọ́ bí mo ṣe like máa yẹn tó, kò yẹ kó ṣe bẹ́ẹ̀. Nílé ayé ti tèmi, ṣó ti yé yín, ọmọ mi àtọmọdọ́mọ mi kò ní fẹ́ Ìbàdàn, torí pé kí ni wọ́n ti máa sọ pé àbùsí wọn ti pọ̀ jù.
Ah, Ìbàdàn dẹ̀ dá o. Ìbàdàn dá o.
Ẹ má bínú, ẹ fún Ìbàdàn, ọmọ ìsàlẹ̀ Èkó lè ní. Ẹ jẹ́ kí n tún sọ fún yín rí èwo ni ha ṣe tún rí àwọn àfáà tẹ̀ sọ yẹn. Bàbá ti tèmi tẹ̀ ń wọ yẹn, àmì ni kọ̀nà ọdẹ bí àjọṣe àfáà tún ni nísàlẹ̀ Èkó. Kò sẹ́ni tí ò mọ bàbá mi nísàlẹ̀ Èkó, kì í ṣe àfáà dáadáa, ó ti kún sí ìwọ̀n kọ́lọ̀ kó foríjì. Ó kó ọmọ mọ́ra, ó kó ọmọ ẹbí mọ́ra, ó kó ọ̀rẹ́ mọ́ra, ó kó gbogbo èèyàn mọ́ra. Ìyẹn daddy mi, ọlá ẹ̀ là ń jẹ. Bó ṣe jẹ́ àfà, kò ń ṣàfà rádaràda. Ṣe rí àwọn àfà tó kù yìí, àfà social media ni wọn, olè jàtìjàtì, àwọn ẹlẹ́nu bàjẹ́ òun ni wọ́n. Ṣe rí nígbà yìí bàtà wọn kékeré, máa kọ́ máa ń pè ní Lateef Adébọ̀wálé, ó ti kú nísìn, Ọlọ́run foríjì. Máa yẹn ni mo mọ̀ pé àfà mùsùlùmí ni ẹni yìí, ó náà gan, kò sí nǹkan tí kò sẹ́ni tó fẹ́ràn yẹn, ẹlòmíì àti ẹyẹ padà sí Muslim. Gbogbo ọmọ tí daddy mi bí, ṣàṣà ni tó jẹ́ Muslim ni wà, because daddy mi ò kì í criticize ẹ̀sìn kankan. Ojú ayé daddy mi, àwa ń lọ sí church, à ń lọ mọ́ṣáláṣí, èmi ò lẹ́sìn kankan, kò sí wọ́n bá ti gbé kẹta dé mi, mo tún bá wọn jẹ́ lọ.
Ah, kí ló dẹ̀ dé ìyá ẹ mú kan?
Daddy mi ò kí ń ẹ mọ̀ pé ọmọ ìsàlẹ̀ Èkó ni àwa dẹ̀ ní kí oríṣiríṣi kan tá à ń bọ̀ nílé wa tó ti yé yín bọ̀. Daddy mi òní ní kẹ́ má jẹ́, á kọ̀ sọ fún yín pé Àdìjá, ibi tó ti jẹ́ ẹ, ibi tó wà náà ni tó ti jẹ́, kò ní ní kẹ́ má lọ. Daddy mi ò kí ń ṣe rádaràda táwọn eléyìí ń ṣe kiri. Ọ̀sẹ̀ tí ò mọ daddy tèmi ní sàlẹ̀ Èkó. Kò sì yẹn lọ bẹ́ẹ̀ o. Ṣé rí àwọn àfáà tẹ̀ ń wò yìí, torí pé wọ́n ti rí i pé change wà lórí social media làwọn náà ń ṣe rádaràda. Rádaràda ò sí nínú wọn. Àwọn àfáà gidi tẹ̀ ń gbórúkọ wọn nísìn, ṣé social media wà gbà táwọn àfáà yẹn wà? Kò sí. Àwọn èèyàn dẹ̀ sì ń gbórúkọ wọn dọ̀la, wọ́n ti kú o. Kò ṣe rí àwọn àfáà ẹ̀ lè, àwọn àfáà kẹrin má jẹ́ lé ni wọn, àwọn àfáà jàtijàti. Ṣé rí àfáà kan wà nù wọn, wọ́n máa ń pè ní ṣé fọlọ́runṣọ́ àbí fún ṣọ́ àbí kìíní ni. Ṣé rí àfáà yẹn?
Sheikh Fọlọ́runṣọ́.
Àlìmájìrì nìyẹn, yẹn máa ń tọrọ bára rẹ̀ kíní tẹ ẹnẹ́bù mi ń kọ́ òun nìyẹn. Bọ́tì nǹkan ẹni tó dùn mí fún ju ẹni tó fẹ̀dí ọ̀rọ̀ yìí síta òun ni Alhaji Oríyọmí. Ṣètì òun kọ́ fúnra rẹ̀ mọ̀ kó òun fẹ́ síta. Ṣé iye followers Alhaji Oríyọmí ní tẹ́lẹ̀ ní Friday ló ní ni, àbí ṣí ẹ̀ tó ní Friday ló ní ni? Máa kan báyìí, ọmọ báyọ̀, ọmọ Àkúrẹ́ ni máa yẹn. Máa yẹn sọ kó tó di pé ọ̀rọ̀ yìí di báyìí, ó ní Alhaji Oríyọmí ló dá wàhálà yìí sílẹ̀. Ó ní Alhaji Oríyọmí jealous Àgbàlá Gabriel. And ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín, wọ́n fẹ́ dojú máa Àgbàlá Gabriel yẹn pẹ̀lú Ọlọ́run ní fún wọn ṣe.
Àmì. Ẹjá gbẹlòmíì láyè. Ẹ ṣé mà. Ẹ jẹ́ ká pè àwọn kan tí ń pè pèpè látẹ̀pẹ́, ẹ jẹ́ ká gbẹlòmíì láyè. Ẹ jẹ́ ká gbẹlòmíì láyè. Way forward. Oh, Princess. Hello ma, Princess Adenike Oyeniyi.
Mo ń tà kí n wọlé, mi wọlé.
Mo torí ẹ̀ náà ló jẹ́ kí n gbé yín wọlé, mo dúpẹ́ tí ń try láti wọlé.
Bẹ́ẹ̀ mà.
Hello ma, ẹ ra mà.
Ò ṣé mo ti wọ̀nyí ẹ̀ báyìí?
Ẹ ti wà lórí afẹ́fẹ́ báyìí.
Tọ́, nǹkan tèmi fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ Muyideen yìí, ẹni bá yára òun lògùn ń gbè. Ó yẹ káwa náà gbé gbèsè àti sue Muyideen sí court for defamation of character. Ìyẹn number one. Number two, èmi dá owó. In fact, Àti ìjọ ìmọ̀ ń wá receipt mi tí mo fi sanwó, torí mo máa ní ìdẹ, mo dẹ̀ mọ̀ pé màá rí, mi ò ń delete.
Nígbà tí ẹ tẹ̀lé pull ẹ̀ nínú account yín.
Yes. Number three, Òṣogbo kọ́ ni ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ o. Òṣogbo kọ́ lọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Wọ́n fẹ́ lu ẹsẹ̀ tán ní lọ́ṣogbo ni. They should go back to Ìbàdàn. Ìbàdàn lọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Ìbàdàn dẹ̀ láti máa ṣẹjọ́. Ìbàdàn, Àgbàlá Gabriel gan lè ó lè kọ petition mọ́ àwọn ọlọ́pàá yẹn pé Òṣogbo kọ́ lọ̀rọ̀ ti ṣẹlẹ̀.
Wọn tiẹ̀ irọ́ ṣe pé kò ẹ mọ ṣe rí ọ̀rọ̀ òtí ẹ̀kan ọlọ́pàá. Ẹ mọ̀ dín ní wípé jẹ́jẹ́ ni Òṣogbo wà táwọn ọlọ́pàá wà tí àwọn èèyàn mú petition lọ síbẹ̀. Ṣe understand? Èmi dẹ̀ mọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá, kò síbi tí iléeṣẹ́ ọlọ́pàá tá a ní ní Nàìjíríà, kò sí bọ́rọ̀ ṣe máa ṣẹlẹ̀, wọ́n á ṣèwádìí. Inú mi á dùn gan táwọn gan bá lè fáwọn ọlọ́pàá láàyè káwọn gan ṣiṣẹ́ tiwọn, káwọn nǹkan táwọn gan, káwọn gan bọ́ sórí social media, káwọn ṣèwádìí, káwọn nǹkan táwọn gan máa bá bọ̀ ńbẹ̀.
Ẹ jágbọ́n tó fẹ́ sọ bẹ́ẹ̀. Ah, normally, ó yẹ kọ́lọ́pàá sọ pé ẹjọ́ tẹ́ gbé wá yìí kò ń ṣe jurisdiction wọn. Ó ti ṣẹlẹ̀ sí mi rí. Èèyàn
Àwọn mùsùlùmí ò ṣẹ̀ṣẹ̀ máa lọ bẹ̀ yẹn, wọn ò ṣẹ̀ṣẹ̀ máa lọ Òṣogbo.
Ah, ok, mo ti gbọ́.
Kò yẹ yín wọn
Mo ti gbọ́ táwọn yẹn, àwọn kan ti ń sọ lórí social media yìí sì ń pé they should go back to Ìbàdàn.
Territory ni. Bẹ́ẹ̀ ni, mò ń kà. Mò ń kà Mò ń kà, bẹ́ẹ̀ ni mò ń kà.
Ìbàdàn ló ti ṣẹlẹ̀. Ẹ̀hẹ́n, wọ́n ń lo power pé ibi tán mọ̀ èèyàn sí nìyẹn. Ẹ dẹ̀ mọ àwọn ọlọ́pàá, ibi tán bá ti mọ̀ tán ti mọ̀yàn yẹn, wọ́n á fẹ́ máa alẹ̀ gìràgìrà bákan. They should go. Kálíwù mi wà Nàìjíríà, mi ò ní gbà. Ìfà máa yọjú sọ́lọ́pàá pé ẹ jẹ́ ká go back to our base níbi tọ́rọ̀ ti ṣẹlẹ̀. It's wrong. Ọmọ ọlọ́pàá ni mí, mo ti sọ fún yín rí. I know what I'm saying.
Ẹ ṣé mà.
Ọmọ ọlọ́pàá ni mí, sójà lọkọ mi, so I know little about force. All right, ma.
Ẹ ṣé mà.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.